Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó máa rọrùn ṣe rí bí mo ṣe kọ́ nìyẹn. Ó ti pẹ́ tí bàbá tí a ti bá bọ̀ torí bẹ́ẹ̀ ṣe sọ wípé Ọ̀yọ́ náà láti wá èdè wá sí gbogbo ẹ̀yin bàbá mi Ọ̀yọ́mèsì pé bàbá tó lọ, because kìíní yẹn ó surprise mi. Wọ́n ní mo sọ fún Prince ẹ Báyọ̀, mo sọ yìí pé ń bọ̀ wá kí bàbá. Kódà mo bá bàbá sọ̀rọ̀ lórí fóònù ní bàbá lẹ̀ sọ pé bàbá máa retí mi. Ìgbà tí ẹ̀gbọ́n mi, the first executive governor of Osun State, tó wà láyé, bàbá fẹ́ràn wọn kan ni tó yẹ pé àjọ máa ń ṣe gbà yẹn. Ṣùgbọ́n bàbá bá bàbá sọ̀rọ̀, bàbá nífẹ̀ẹ́ tó àwọn ní sí ẹ̀gbọ́n mi tó jẹ́ first executive governor, àwọn ti transfer ẹ̀. Ó dùn mí gan pé mi lè wá kí wọn kó tó di pé wọ́n gbàgbọ́dà, ṣùgbọ́n mo mọ̀ pé bàbá wa nínú ìtàn Ọ̀yọ́, a máa máa ní ìrántí wọn títí títí láéláé. Inú mi dẹ̀ dùn pé mo wá síbí lẹ́nu. Mo tún wá dé, bí mo ṣe ń wọ Ọ̀yọ́ ni òjò bẹ̀rẹ̀ sí rọ̀. Àpẹẹrẹ tó dáa nìyẹn. Ṣùgbọ́n ní pé kí wá kí pẹ̀lú àwọn èèyàn mi, pé kí wá kí pé ẹ̀rẹ̀kú ti bàbá o. Ẹ ṣe lọ. Orúkọ mi ní Senator Adémọ́lá Adélékè from Ọ̀ṣun State. Mo wá fi ń dá yín lójú pé by the special grace of God, ní agbára Ọlọ́run àti wà ní ipò gómìnà táwa láti wá.
Ẹ ṣé púpọ̀ púpọ̀, àdúpẹ́ o. Mo rò pé tó bá lọ là fi wé ní ẹ̀bà wa dúpẹ́ lọ́wọ́ ṣé ẹ̀yọ́ méjì ọ̀rọ̀ ọmọọba Barrister Babátúndé Adéyẹmí wọ́n kì í sẹ́nitọ̀ wa káàbọ̀, báwọn ilé ìpè ní welcome address. Nígbà Babátúndé Adéyẹmí.
Ẹ ṣe kàn ní dúpẹ́ lọ́wọ́ àwọn sọ̀rọ̀. Dárúkọ senator wa àti àwọn tó bá wọn kọ́ wọ́n rìn tí ẹ wá kí wọn. Àwọn ìrìn lọ. Despite the race, despite the road, gbogbo ẹ fẹ́ràn bàbá ni wọ́n fẹ́ràn lórí àtúnṣe. Mo ní kan tí mo fi mi láìkì nípa senator tó ṣe olóṣèlú o. Olóṣèlú àti gbogbo wa bọ̀ àwọn tó olóṣèlú tó tí mo láìkì nípa wọn, he has this public appeal. He doesn't surround himself with the air of security. Ẹ wọ́n ṣe bá wa sọ̀rọ̀ wípé ìyọ̀ wa ni wọ́n. Ẹ wọ́n ṣe ń wí pé làwọn wà wọ́n wá bá wọn sí wọ́n ìlú ìṣọ̀sán oní gómìnà tòkè tẹ bá lọ ẹ̀ pọ̀ ní àwọn ìlú òkè tẹ bá lọ. Ẹ pọ̀ láwọn no so simple, easy going, doesn't surround himself with the air of Ọlọ́run àrùn ìlọ́wọ́. That's your ability, that's your friendliness, your easy disposition to our adúgbò àmọ́rírì láì ẹ̀sìnbájú ó fi hàn pé ẹ̀ bára wa sí inú wa dùn láti rí Ọlọ́run á wà pẹ̀lú Olúwa jù sí wa ìgbésà.
Mi láàyè láti ṣe ìdúpẹ́ ní orúkọ àwọn Ọ̀yọ́mèsì ṣe pé bàbá Báṣọ̀run Ọláyínká wà lórí wọn. Lórúkọ àwọn ọmọọba Alówólódù ṣe pé bàbá Mọ́gàjí lórí wọn, àti lórúkọ àwọn ayaba ṣe pé màmá wa Àbíbátù Ìyá Dodo lórí wọn, àti orúkọ àwọn ọmọọba pátápátá ní ọkùnrin àti ní obìnrin, àti lórúkọ gbogbo àwọn olóyè nílùú Ọ̀yọ́ àtọ̀tọ̀ ìlú àti gbogbo aráàlú, àti senator wa káàbọ̀ sí ààfin bàbá wọn láti wá bá wa kẹ́dùn àti láti bá wa ṣàjọyọ̀ wípé bàbá wa tán lọ, wọ́n gbé ìgbé ayé tó rọrùn tọ́lẹ̀ nípa. Akíní káàbọ̀ sí ààfin Ọ̀yọ́. Lágbára Ọlọ́run, ayọ̀ àtàláfíà wá náà lẹ́ẹ̀fì padà.
Adéwálé Ìmọ́lẹ̀. Ní ọmọ àjòrò sùn.
Ẹ ṣé bàbá Jóbíewé, ẹ ṣeun látàárọ̀, ẹ kú ohùn, ohùn yín ò ní bàjẹ́, ọpọlọ yín ò ní jọba. So gbogbo àwa tí a wà ń bí, mo gbà pé tí a bá ń yọ̀, kí gbogbo wa ká máa bá a láyọ̀ yọ̀. Mo dẹ̀ gbà ládùúrà pé oore báyìí yóò kárí gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kí ọdún yìí tó parí, àwọn èèyàn wá péjọ báyìí láti celebrate èmi àti ẹ. Adéwálé, ìwọ náà mú microphone ẹ, mú mic ẹ jẹ́ bá mi fún ní mic. Ohun tí a fẹ́ ṣe nísìnyí ó ṣe pàtàkì pàtàkì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.